Ẹ fi làákàyè dìbò, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tì yín tìkùtì. Gbogbo ohun tó ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú yín, òní lọ́jọ́ pé, òní lọ́jọ́ pé, gbogbo ohun tó ń gbé fùkẹ̀fùkẹ̀ nínú yín lónìí lọ́jọ́ pé. Báwọn onílù tí máa ń lùlù wọn ńgbà tá a bá dájọ́ ayẹyẹ kan tọ́jọ́ náà bá kò nìyí, wọn ó máa retí káwọn ò náwó ṣe gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe. Ọjọ́ ìdìbò tẹ́ ẹ ti ń retí ló dé yìí o. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ kó ṣẹlẹ̀, gbogbo irú ìgbà tẹ́ ẹ bá fẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n fi tún ẹ̀yin náà láyé ṣe, àǹfààní kan náà tẹ́ ẹ ní rèé o. Bẹ́ẹ̀ bá láǹfààní náà dáadáa níwòyí ọdún kan sásìkò tá a wà yìí, ijó lẹ ó máa jó, ayọ̀ lẹ ó máa yọ̀, nítorí ìjọba rere ó sì wà lórí àlééfà fún yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gba 1,000, 2,000 tí wọ́n fẹ́ fún yín lé ìdìbò, bóyá ẹ ta káàdì yín fún wọn ni, abẹ́ ẹ dìbò fẹ́ni tẹ́ ẹ kò mọ̀. Ńgbà tí ó bá fi tún dọdún kan yìí náà, ẹ tún wà nù làásìgbò tẹ́ ẹ wà láyé Buhari yìí, níbi tó ń gbogbo ti tún le koko. Bẹ́ẹ̀ bá fẹ́ káyé tù wá lára, kó dẹ̀ wá lọ́rùn, ọwọ́ gbogbo wa ló jọ wà. Bá a bá sì fẹ́ káyé yìí tún le koko fọ́dún 4 míì, ọwọ́ gbogbo wa náà ló jọ wà. Kò sí bó ṣe wà náà ju kárí ipa àdìbò lọ́nà tó yẹ lọ. Ẹni tó bá gbowó kó tó dìbò, tàbí tí wọ́n fún láǹkárá tàbí ìrẹsì kóńgò kan, ìyẹn fúnra ẹ̀ ti ṣètò sílẹ̀ bí dààmú àtìṣe ó ṣe wà fóun láàrin ọdún 4. Nítorí ńgbà tó bá náwó tó gbà yìí tán, tó bá jẹ̀rẹ̀sì kóńgò kan náà tán, ìyà ò bẹ̀rẹ̀ lákọ̀tún ní gbogbo orílẹ̀-èdè àgbáyé. Àsìkò táwọn aráàlú máa ń ṣakọ la wà yìí, àsìkò tí wọ́n láǹfààní láti yẹn ẹni tí wọ́n fẹ́ kó ṣe olórí wọn. Ẹni yòówù tó bá ń háwó kiri, tó ń bẹ̀ yín pé kẹ́ ẹ gbowó, kẹ́ ẹ gbàrẹsì tàbí kẹ́ ẹ gbaṣọ àǹkárá kẹ́ ẹ lè dìbò fóun, ẹ̀yin náà ò gbọ́dọ̀ fojú ọmọlúàbí worú èèyàn bẹ́ẹ̀. Ẹ jẹ́ kọ́pọlọ yín ṣàlàyé fún yín pé ẹni tó ń ṣèyín ò ro rere fún yín, ó fẹ́ẹ́ rọjọ́ ọ̀la yín lọ́wọ́ yín ni, ó lè paraku ni, ó fẹ́ẹ́ wájú ohun àlùmọ́ọ́nì yín gbogbo kó ni. Ọ̀rọ̀ ìdìbò kò ní pé wọ́n ń fowó ṣe é. Ìwọ ọmọlúàbí láràlú ń wò láti dìbò fẹ́nìkan, ẹni tó níwọ̀ ọmọlúàbí tẹ́ ẹ̀ bá ń di kíkówó aráàlú jẹ rí, tó lágbára àtìmọ̀ láti táyé gbogbo èèyàn ṣe, irú ẹni bẹ́ẹ̀ lèèyàn ń wò tẹ́ ó sì dìbò yín fún. Bẹ́ẹ̀ bá rírú èèyàn bẹ́ẹ̀, òun ò ní fún yín lówó, kò sì ní fún yín ìrẹsì agolo, nítorí ẹ̀yin lẹ̀ ń bẹ̀ iṣẹ́, iṣẹ́ yín ló ń lọ ṣe. Bẹ́ẹ̀ nìkan bá ti fẹ́ẹ́ forí sọlẹ̀ tó ń sáré kiri pé kẹ́ ẹ jọ̀wọ́, kẹ́ ẹ bẹ̀ òun níṣẹ́, tọ̀hún ò lórúkọ méjì, olè ni. Ohun tó ṣẹlẹ̀ sí Nàìjíríà àtàwọn ọmọ Nàìjíríà tí nǹkan wá fi rí bó ti rí lónìí yìí ni pé àṣìyàn ní Buhari tí wọ́n wá gbé bá wa níjọ́sí, àṣìyàn ẹ̀dá, àṣìṣe pátágbáàsì nìbò táwọn ọmọ Nàìjíríà dì fún. Gbogbo ohun tó burú pátá, gbogbo òwò àkàtẹ́yìn ò lè ronú ẹ̀, gbogbo aburú sàn tó lórí lè ṣe fọ́mọ ẹ̀yìn, gbogbo ẹ̀ ló ṣe fún wa, ó sì tún ń ṣe lọ́wọ́lọ́wọ́. Apá àwọn olóṣèlú tó yàn sípò ká mọ́, gbogbo àwọn tí wọ́n sì tàn wá, tí wọ́n parọ́ máwọn tí wọ́n ń ṣèjọba abẹ tẹ́lẹ̀, tí wọ́n fún yín lówó, tí wọ́n ní kẹ́ ẹ dìbò fún tipátipá, gbogbo wọn ló ń kábàámọ̀ páwọn ṣe bẹ́ẹ̀, nítorí Buhari ò tún kinní kan ṣe fún Nàìjíríà, ó ba ayé àwọn ọmọ orílẹ̀-èdè náà jẹ́ ni. Ṣógun táwọn afẹ̀míṣòfò tó kó wọlé tí ò parí títí dòní, táwọn Lai Muhammed sì yéé parọ́ pé Buhari ti rẹ́yìn wọn lèèyàn ó sọ ni, àbí tètò ọrọ̀ ajé tó dàrú pátá, àbí táwọn amáyédẹrùn tí wọ́n láwọn ṣe tẹ́nìkan ò fojú rí, àbí tíwọ̀ ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n fi sàwọn ọmọ Nàìjíríà dọ̀tá ara wọn. Ó dájú pé gbogbo àwọn olóṣèlú tí wọ́n ń pariwo báyìí, kò sẹ́nìkan tó jẹ́ bọ́lọ́run pé kó ṣayé òun bí Buhari ti ṣayé Nàìjíríà. Kò sẹ́nìkan tí ó gbàdúrà pé kí iléeṣẹ́ òun tàbádàwọ́lé òun kankan rí bí Buhari ti ṣe Nàìjíríà. Níbi tọ́rọ̀ náà burú dé nìyẹn. Àwọn tí wọ́n bá ṣiṣẹ́, tí wọ́n ń tan aráàlú jẹ gan ò lè ṣerú àdúrà bẹ́ẹ̀, nítorí wọ́n mọ̀ pé bàbá náà fọ́ Nàìjíríà ni. Kò síbì kankan tó ti gbà tó ṣe, ṣùgbọ́n a lè sọ̀rọ̀ nítorí àwa aráàlú náà la dìbò fún un. Èyí ló ṣe jẹ́ lásìkò tá a wà yìí, ìdìbò Sátidé tó ń bọ̀ yìí, ẹ má ṣerú èyí tá a ṣe fúnra wa lọ́dún 8 àtọdún 4 sẹ́yìn. Ẹ má dìbò fẹ́ni tí ó tún kó wa sínú àdánwò. Ẹ má gbowó kẹ́ ẹ tó dìbò. Ẹ dìbò fẹ́ni tọ́kàn yín bá mú, kẹ́ ẹ dìbò fẹ́ni tí ó tún Nàìjíríà ṣe.
Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.